ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون. أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين.
بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، إله الأولين والآخرين، وأشهد أن محمدا عبده ورسوله إمام المتقين، وعلى آله وصحبه أجمعين. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Níkẹyìn ìgbà tí a ti kí Ọlọ́run ọba wa, tí a sì tọrọ ìkẹ́ Ọlọ́run ọba àti orí ajẹ́ǹjẹ́ tán rẹ̀ fún ọ̀gá wa òjíṣẹ́ Ọlọ́run, ẹni tó jẹ́ sábàbí oríire ẹnì kọ̀ọ̀kan wa, tí ó sì tún máa jẹ́ sábàbí oríire wa ní jẹ́gbùdàl kìyàmà, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Níkẹyìn náà, a kí onílé, a kí àlejò, a kí ẹnì kọ̀ọ̀kan wa níbikíbi tí ẹnì kọ̀ọ̀kan wa ti ń wò wá báyìí, wípé ìkẹ́ Ọlọ́run ọba, àlàáfíà Ọlọ́run kó máa bẹ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa o. Níkẹyìn náà, gbogbo àwọn tí wọ́n jẹ́ elétò tó ṣe wípé àwọn ni Ọlọ́run fi ṣe sábàbí pé kí iléeṣẹ́ tí a ń bẹ̀ yìí kó fi wà ní dúró, ọbẹ̀ láti rí àwọn àfáwà àgbáni fi kan gbogbo àwọn òṣìṣẹ́ Ọlọ́run ọba Allah lábẹ́, kó má ṣe bá wa dúró tì wọ́n, kó má dètò rú mọ́ wọn lọ́wọ́, kó má fi iṣẹ́ náà bú wọn. Bẹ́ẹ̀ kan náà, atọrọ nínú àánú Ọlọ́run ọba, nínú ìkẹ́ rẹ̀ fún gbogbo àwọn tó ṣe wípé àwọn ni wọ́n ń náwó kínní yìí tí kínní yóò tí ì fi parẹ́. Abẹ́ Ọlọ́run ọba Allah, tọ́lọ́run ọba lẹ́ ń ṣe o, Ọlọ́run má jáwọ́nu tìyín náà. Níkẹyìn náà, tabarẹni tí ń náwó, tarẹni tí ń nára, tí a bá rí àwọn àkàkó ṣe wípé àwọn náà wà nílé kí wọ́n máa wò ó báyìí wípé ọ̀rọ̀ Ọlọ́run ni wọ́n ń sọ bí ẹjẹ́ àdúró bí yìí náà ká gbọ́ nǹkan kan kó ṣe wá láǹfààní nílé ayé wa àti lálùkìyàmà wa. Ohun tó dájú ni wípé àdánù ni ó padà jẹ́ fẹ́ni tí ń ṣiṣẹ́ àti ẹni tí ń náwó. Àtàrà báyìí, a kí gbogbo ẹnì kọ̀ọ̀kan nílé lájò wípé Ọlọ́run ọba Allah kó má ṣe ìbùkún ẹnì kọ̀ọ̀kan wa. Ibi tá ti ń mówó, ta fi ń ṣe, ta fi ń tà ń ná sójú ọ̀nà Ọlọ́run, Ọlọ́run ò ní jẹ́ owó tán bẹ̀ wò. Jàmáà lọ́kùnrin wa lóbìnrin wa, ní òní ohun tí a máa bára wa sọ̀rọ̀ lélẹ́rì, òun náà ni ìbéèrè kan tó jẹ́ wípé ó lè máa lọ kó máa bọ̀ nínú ọpọlọ èmi àti yín. Ìbéèrè yìí ó ní díẹ̀ sí. Kí ni ìbéèrè náà jàmáà? Ìbéèrè náà ni wípé ǹjẹ́ kọ́lọ̀ ọba ọba àlékè ọlá kó gbàyàn láàyè nílé ayé, kó ní kéèyàn lówó, kó bímọ, kó pọ̀ rẹpẹtẹ, kó kọ́lé sí gbogbo erílẹ̀, kó jẹ́ ẹnìkan tó ṣe yí pé bó ṣe ń fò lọ bí bẹ́ẹ̀ náà ní ń fò lọ́hùn. Ṣé eléyìí, ṣé àmì ni ó máa jẹ́ tí ó tọ́ka sí wípé Ọlọ́run ọba àlekè ọlá yọ́nú sí irú ẹni bẹ́ẹ̀? Jama, ìbéèrè ni o. A rí i pé níbi ìbéèrè yìí, èmi àti yín, pípọ̀ nínú wa náà ní ń bẹ tó ṣe wípé a ti ṣe kí ni o, a ti já sómi, a ti fail níbi ìbéèrè yìí, nítorí pé èsì tí pípọ̀ àwọn èèyàn ó fún nínú èmi àtẹ̀yìn tẹ̀ ń gbọ́ wa nílé, ẹ rí i pé kípọ̀ wa náà láfèsì pé àà ṣọlọ́run wa ṣàdúrú oore nífẹ̀ẹ́yàn láwa ni Ọlọ́run ọbọ̀ fẹ́ràn rẹ̀ ni. Jama, àkọ́kọ́ nǹkan tó yẹ ń pé ká lọ mọ̀, òun náà ni wípé gbogbo ẹni tó bá jẹ́ mùsùlùmí, tó bá jẹ́ ẹni tí ń sin lọ́hun, tí ń sin lọ́hun lọ́sàn, tí ń sin lọ́hun lóru, tí ẹ bá birú ẹni bẹ́ẹ̀ wípé ẹ wá kí ni ohun tẹ̀tẹ̀ ń wá gangan tẹ́ fi ń ṣe kí ni o, tẹ́ fi ń sáré kìràkìtà tó báyìí? Jama, èsì tí wọ́n fún wa ni wípé ìyọ́nú Ọlọ́run ọba là ń fẹ́. Allahu akbar. Ìyọ́nú Ọlọ́run ọba òun náà ni nǹkan tó ṣe wípé ẹnikẹ́ni ń sáré sí láti wá. Kódà òun náà ló tóbi jù nínú gbogbo ohun tó ṣe wípé èèyàn ń wá nílé ayé. Kódà kò wá ṣe ilé ayé nìkan, tó bá dijọ́ gbẹdẹ̀ kìyàmà, gbogbo àwọn tó ṣe wípé wọ́n wọ àlìjánà, ọlọ́ọ̀bá Allah là ń bẹ̀ kó má ṣe ìka èmi àti kó má ṣe ìka mọ́rọ̀ àwọn olóríire báyìí. Tó bá dijọ́ gbẹdẹ̀ kìyàmà, tí ọmọ àlìjánà bá wọ àlìjánà, wọn táwọn náà ó tún máa wá ní pé a tún wá ìyọ́nú Ọlọ́run ọba nínú àlìjánà. Bẹ́ẹ̀ ni, a tún wá ìyọ́nú Ọlọ́run ọba nínú àlìjánà. Jama, òun náà ló fà tó yẹ pé Ọlọ́run ọba àlékiọlá ó sọ fún wa nínú Al-Qur'an, nínú Suratu Tawba, Ọlọ́run sọ fún wa pé waridwanu minallah akbar dhalika huwal fawzul azim. Jama, Ọlọ́run ní ridwanullahi akbar. Ọlọ́run ní ohun tí ń jẹ́ ìyọ́nú Ọlọ́run ọba ló fi lékèǹkè, ló fi tóbi jù, ló fi dáa jù, ló fi lóore jù, ìyọ́nú Ọlọ́run ọba ni. Kódà Ọlọ́run ọba ò tún dúró síbẹ̀ o. Ọlọ́run ní dhalika al-fawzul azim. Ọlọ́run ní eléyìí tá sọ yìí, ìyọ́nú Ọlọ́run ọba yìí, òun náà gangan ní èrè ìjẹ́ ńlá. Ìjẹ́ pé téèyàn bá jèrè owó, ó bá jèrè, tó bá jẹ́ ń pé owó ló jẹ nínú èrè, ó jèrè, ó bímọ, ó jèrè, ó kọ́lé, ó jèrè, ó ra mọ́tò, ó jèrè, ó wọ àlìjánà, tí ò bá tí ì rí ìyọ́nú Ọlọ́run ọba, èrè yóò tí ì pè. Jama, ọ̀dà tabawo, fala ahabba wala akrama wala akbar. Kò sí nǹkan kan tó jẹ́ pé èèyàn ń fẹ́ràn jù nílé ayé, kò sì sí nǹkan kan tó jẹ́ nǹkan àpọ́nlé, kò sì sí nǹkan kan tó tóbi ju ohun tí ń jẹ́ kí ni o, ìyọ́nú Ọlọ́run ọba yìí lọ. Jama, ṣé ẹ̀mí nìkọ̀ọ̀kan wa náà la mọ̀ wípé ẹni tí ń jí lóru tó ń dá oorun mọ́jú, kí ni wá? Ìyọ́nú Ọlọ́run ọba ni. Ẹni tí ó ṣe wípé ó jókòó tó wò sùnsùn, tó ro ọ̀rọ̀ Ọlọ́run ọba wò títí, tó sì bú sẹ́kùn wípé báwo la ṣe gbà tá a fi mérí bọ́ nínú gbogbo kìràkìtà ilé ayé yìí, tá a sì fi rí kíni o, tá a sì fi rí àlìjánnà wọ̀ lọ́dọ̀ Ọlọ́run, tá a sì fi rí ipò ńlá. Tóun náà bá bú sẹ́kùn, tẹ́ bá bí, yóò sọ fún yín pé kíni o, ìyọ́nú Ọlọ́run ọba lòun wá. Ẹ̀rí pé ẹni tó ṣe pé ìyọ́nú Ọlọ́run ọba ní wá, irú ẹni bẹ́ẹ̀, ẹ̀rí pé ọ̀rọ̀ ilé ayé kan ò ní jọ lójú. Irú ẹni bẹ́ẹ̀, mọ́tò tẹ́nìkan rẹ̀ ò ní lọ́jọ́ lójú. Irú ẹni bẹ́ẹ̀, owó tẹ́nìkan ní ò ní jọ lójú. Irú ẹni bẹ́ẹ̀, gbogbo ohun téèyàn ń ṣe ńlé ayé yìí, bóyá bí ipò, bóyá bí kíni o, bí káwọn èèyàn sáà ti mọ̀ mí, gẹ́gẹ́ bí pé kéèyàn kọ́lé, gbogbo kíní yóò níjọ nǹkan kan lójú ẹ̀ o. Ohun tóun ó kàn mọ́ sáré rẹ̀ náà ni pé kíni o, òun wà ìyọ́nú Ọlọ́run. Jàmáà, ṣàmọ̀ wípé ìyọ́nú Ọlọ́run yìí, òun náà ni ohun tó ṣe wípé gbogbo àwọn ànábì Ọlọ́run yányán, àwọn náà sáré pé àní mò ń wá ìyọ́nú Ọlọ́run ọba. Táwọn náà bá wò nínú àwọn ànábì Ọlọ́run, ànábì wa tí a mọ̀ sí Musa alayhi salam, ànábì Musa alayhi salam, òun náà gan lára ó sáré, Wípé àyàfi ń gbé kọ́lọ́run ọba yọ́nú sí mi. Ó ní wa'ajiltu ilayka rabbi litarda. Ọlọ́run ọba, mo sáré wá bẹ́ẹ̀, ń sáré wá bẹ́ẹ̀ nítorí owó, ń sáré wá bẹ́ẹ̀ nítorí ọmọ. Nǹkan Ọyọ̀ kan tí mo sáré wá bẹ́ẹ̀ fún náà ní kíni o? Kó bá lè yọ́nú sí mi. Jẹ́ ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú rẹ ni mo wá wá jama. Tó bá jẹ́ bẹ́ẹ̀, káwa náà wọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú ẹ̀kọ́ ńláńlá tánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam tó ní sọ́lọ́hun. Ní ìgbà tí ọmọ rẹ̀ tó ṣaláìsí, tí a mọ̀ sí Ibrahim, tọmọ ìṣaláìsí, inú ànábì bàjẹ́, inú ẹ̀ bàjẹ́, omi ń dà lójú rẹ̀. Káwa náà wá gbọ́n tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ká gbọ́n tó wí. Ó ní tadma'ul ayn, ó ní dájúdájú ojú mi ń dami. Ẹ̀yin jama, ẹ̀rí pójú mi ń dami àbí? Bẹ́ẹ̀ náà ni ọkàn mi ń bàjẹ́. Ṣùgbọ́n gbogbo ohun tí mi ń sọ, gbogbo ohun tí mi ń ṣe, ọ̀kan kan ò ní ṣe kíni o, ọ̀kan kan ò ní kọjá ohun tí ó ṣe kíni o, ohun tí ó yọ Ọlọ́run ọba nínú. Tó bá jẹ́ bẹ́ẹ̀, a rí i pé gbogbo èrò ọkàn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kò bá jẹ́ nínú àsìkò tí inú rẹ̀ dùn, kò bá jẹ́ àsìkò tó ṣe pé inú rẹ̀ ń bàjẹ́, kò bá jẹ́ àsìkò tó wà nínú ìrọ̀rùn àbínú nira, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ìyọ́nú Ọlọ́run ọba náà ni máa ń wá o. Ló fà tó jẹ́ pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú àdúrà rẹ̀ tí máa ń ṣe jù, Ànábì ó ní wa as'aluka minal amal ma tarda bih. Ànábì ní Ọlọ́run ọba, mò ń tọrọ nínú àwọn iṣẹ́ téèyàn máa ń ṣe lé ayé, èyí tó ṣe pé ìrẹ́ Ọlọ́run ọba ó yọ́nú sí, òun ni kò fún mi ṣe. Ǹjẹ́ ń pẹ́ téèyàn bá kírun tí ó bá bá ìyọ́nú Ọlọ́run ọba pàdé, ìrú ọ̀hún ó di asán jama. Béèyàn bá gbààwẹ̀ tí ó bá bá ìyọ́nú Ọlọ́run ọba pàdé ńkọ́, àwẹ̀ ẹni, irú ẹni bẹ́ẹ̀ tó gbààwẹ̀ ẹni, ó fẹ́ bí panú lásán. Bẹ́ẹ̀ náà ni ẹnikẹ́ni tó ṣe wípé ó lọ Hajj, ó lọ ṣe Hajj fọlọ́run ọba, àmọ́ kò bá ìyọ́nú Ọlọ́run ọba pàdé, irú ẹni bẹ́ẹ̀ ó ṣiṣẹ́ lásán jama. Ó dáa kátẹ̀wá bèèrè wa náà wípé kí ni ohun tí a mọ̀ sí ìyọ́nú Ọlọ́run ọba náà, kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Àwọn àfáà sọ fún wa wípé ìyọ́nú Ọlọ́run ọba òun náà ni al-husulu ala mahabbatillahi ta'ala. Wọ́n ní ohun tí ń jẹ́ ìyọ́nú Ọlọ́run ọba òun náà ni kí ẹrú kó rí ìpín tirẹ̀ nínú ìfẹ́ Ọlọ́run ọba. Jẹ́ pé kí ẹrú di ẹni tó ṣe pé Ọlọ́run ọba àlékè ọlá ó ṣe kí ni ó fẹ́ràn. Jẹ́ pé tẹ́rú bá ti Ọlọ́run bá ti fẹ́ràn ẹrú kan, tọ́lọ́run ọba àlékè ọlá tó gba ọ̀rọ̀ ẹ̀ wọlé, tínú Ọlọ́run ọba dùn sí, tọ́lọ́run ọba fẹ́rù ẹrú ni, irú ẹni bẹ́ẹ̀ ó dẹni kí ni ó dẹni ìyọ́nú Ọlọ́run ọba ni. Wa qabulihi li'amalihi bil idafati ila al-ajri wath-thawabil azim. Bẹ́ẹ̀ náà nínú tá a mọ̀ sí ìyọ́nú Ọlọ́run ọba òun náà ni wípé kí Ọlọ́run ọba àlékè ọlá kó tẹ́wọ́ gbaṣẹ́ ẹrú tẹ́rú ṣe nínú gbó kírun, nínú gbó gbàwẹ̀, nínú gbó ṣe gbogbo ìjọsìn téèyàn ń ṣe ńlé ayé tí a fi ń rí ipò lọ́dọ̀ Ọlọ́run ọba, irú ẹni bẹ́ẹ̀ ó ṣe, ó sì fi ṣe, Ọlọ́run ọba sì ṣe kí ni o, Ọlọ́run ọba sì tẹ́wọ́ gbà lọ́wọ́ rẹ̀. Jẹ́ pé ẹni tó bá kírun tọ́lọ́run ọba kọ́ lé lọ́wọ́, irú ẹni bẹ́ẹ̀ àdánù ńlá ni fún irú ẹni bẹ́ẹ̀ o. Ẹni tó bá gbàwẹ̀ tọ́lọ́run ọba kọ́ lé lọ́wọ́, àdánù ńlá ni fún, nítorí pé kí ni o, nítorí pé ẹni bẹ́ẹ̀ àmàrí pé ẹni bẹ́ẹ̀ ó jẹ́ kí ni o, ó jẹ́ ni tọ́lọ́run ọba balẹ̀kẹ́ ọlá ó kórìíra sí, sábàbí eléyìí lọ́lọ́run ọba fi kọ́ṣẹ́ rẹ̀ lẹ̀. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ní ìgbà tí a ti wá mọ̀ nísìn wípé ohun tí ń jẹ́ ìyọ́nú Ọlọ́run ọba òun náà ní kọ́lọ́run ọba nífẹ̀ẹ́ sí èèyàn, kó sì ṣe kí ni o, kó sì gbàṣẹ́ èèyàn wọlé, kó sì ṣe, kó sì wá san èèyàn lẹ́san ńlá lérí rẹ̀, kó sì wá ṣe èèyàn lọ́mọ àlìjẹ́nà. Ìyọ́nú Ọlọ́run ọba nìyẹn o. Tá bá wo nísìnyí lẹ́ẹ̀kan náà, àti ń rẹ́sì sọ̀rọ̀ wa tí a bira wa níbèrè ní ìbẹ̀rẹ̀ ń pé kí ni o, ǹjẹ́ kọ́lọ́run ọba balẹ̀kẹ́ ọlá Kó ṣínà ìdẹ̀ra rẹ̀ fọmọ èdè ènìyàn lé ayé, ṣó tọ́ka sí pé Ọlọ́run ọba ṣe kí ni ó yọ́nú sí èèyàn? Á rí pé rárá o. Kódà Ọlọ́run ọba lè kí ọlá nínú Suratul Fajr, Ọlọ́run ọba gan lára ó sọ abájọ ọ̀rọ̀ fún wa láti fi fún wa lésì nípa ìbéèrè wa táwa ṣẹ̀ṣẹ̀ ń bira wa lónìí. Ọlọ́run ọba ti fún wa lésì ìbéèrè ẹni láti gbà láyéláyé wa, láti gbà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run ọba sọ fún wa nínú Suratul Fajr, Ọlọ́run ọba ní fa ammal insan idha mabtalahu rabbuhu fa akramahu wa na'amahu fa yaqulu rabbi akraman. Ọlọ́run ní àwọn èèyàn kan bẹ nínú àwọn afọ́nufọ́ra, àwọn aláìmọ̀kan, àwọn tó ṣe wípé gbogbo ọ̀rọ̀ tí wọ́n ádà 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 tí Ọlọ́run ọba àlekè ọlá bá kó kẹrẹ̀ dé fún wọn. Idha mabtala, Ọlọ́run ọba sọ fún wa pé tọ́lọ́run bá ṣe àdánwò fún. Ǹjẹ́ ibí yìí láti gbé mọ̀ wípé kọ́lọ́run ọba tó kéèyàn kéèyàn ní gbogbo ohun téèyàn nílé ayé ìgan lára àdánwò lòun náà. A rí pé bá ṣe jókòó bí nísìn díẹ̀ nínú ìmọ̀ tọ́lọ́run bá bùn wá, a rí pé òun náà gan lára ńkọ́ àdánwò ni. Jẹ́gbẹ́ ẹni tó kọ́lé àdánwò ni, ẹni tí ò kọ́ àdánwò ni, ẹni tó ra mọ́tò àdánwò ni. Ọlọ́run ọba ní tóun bá dán ọmọ èdè ènìyàn o, fa akramahu, tóun wá ṣe kíni o, òun wá ṣe àpọ́nlé rẹ̀, òun wá pọ́nlé ń pé tọ́ lágbájá, mo fún ẹ ní ilé méjì ní àdúgbò bíi, lágbájá, mo tún fún ẹ mọ́tò méjì lọ́hùn. Fa akramahu wa na'ama, Ọlọ́run ní tóun wá gbà á láyè wípé kó máa yínú ọlá, kó máa yínú ọlá. Irú ẹni bẹ́ẹ̀ sábà ń pò jẹ́ afọ́nufọ́ra. Fayaqulu rabbi akraman, yóò máa ní a dájúdájú Ọlọ́run bá àlekè ọlá pọ́n mi lé, dájúdájú Ọlọ́run bá àlekè ọlá fẹ́ràn mi, dájúdájú Ọlọ́run bá àlekè ọlá yọ́nú sí mi. Ọlọ́run wa ní fáàmà idha mabtala, Ọlọ́run ní ẹlòmíín bẹ́ẹ̀ nínú àwọn afọ́nufọ́ra tí Ọlọ́run ọba àlekè ọlá tó bá ṣe kí ni o, tó bá gbé àṣà rẹ̀ dé, tó tún ṣàdánwò fóun náà. Ọlọ́run ṣe tẹ̀sùn. Ọlọ́run wa ní tọ́ ìwọ́n tiẹ̀ faqadara alayhi rizqa, Ọlọ́run ní kí ilẹ̀ fún ma àti jẹ àti mú di wàhálà, àti wọ̀ ó di wàhálà, àti rílégbé ó di wàhálà, àti bímọ ó di wàhálà. Gbogbo ohun téèyàn ń ṣe láyé yìí tó jẹ́ ń pé kí ni o, tó jẹ́ ń pé èèyàn ń mú eré bọ̀ láti bẹ̀, òun bá débẹ̀ báyìí kọ́ ni ó jẹ́. Ẹlòmíín wà kódà tí ó bá pọn mi ta yóò tún ṣe kí ni o, yóò tún pàdánù ni. Ẹlòmíín wà tó ṣe pé tó bá ṣe kí ni, tó bá pọn mi ta kò fẹ́ lọ sanwó omi yẹn o, ó kàn kànga tí wà ń bẹ̀ o, kàndébẹ̀ kó lọ pọn mi nì kó máa lọ́ta, yóò tún lóun ṣe kí ni o, òun tún pàdánù náà ni. Irú ẹni bẹ́ẹ̀, ẹni pé irú ẹni bẹ́ẹ̀ yóò mọ̀ wó rẹ̀ ń pé ah, èwo la wá ṣe fọ́lọ́hun, kí la wá ṣe fọ́lọ́hun tó jẹ́ pé Ọlọ́run fi kọ́rọ̀ ti wá rí báyìí. Ah, Ọlọ́run ọba kórìíra wọn gan o, ẹwọ òun tọ́lọ́run ọba fẹ́ràn, Ọlọ́run ọba fún wọn lówó, àmọ́ wà tọ́lọ́run ọba kórìíra, Ọlọ́run ọba ṣe kí ni, Ọlọ́run ọba àlekè ọlá ó gbé kejì dé bá wa. Ọlọ́run ní kálá, ibi tá a fẹ́ lò nìyẹn, kálá. Ọlọ́run ní ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ o. Jẹ́ pé bẹ́ẹ̀ yìí ṣe rò ó nìyẹn, àwọn afọ́nufọ́ra, àwọn aláìmọ̀kan ni wọ́n máa ń rorú rẹ̀, kì í ṣe tó ṣe pé kí ni o, ó ní màkàn nípa Ọlọ́run ọba ní máa ronú bẹ́ẹ̀. Tó bá jẹ́ bẹ́ẹ̀, jama, ó yẹ pé kémi àti ká padà ká tún ìròrí wa ṣe. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ní ìgbà tí a ti mọ̀ wípé ìyọ́nú Ọlọ́run ọba kò sínú pé kọ́lọ́run ọba gbàyàn láyé azìkí nílé ayé, kò sínú pé kọ́lọ́run ọba fúnyàn lówó, kò sínú pé kíni o, Ọlọ́run ọba àlekè ọlá ó kọ́lé fúnyàn. Ó wà nú pé kíni, ó wà nú pé Ọlọ́run ọba àlekè ọlá ó ṣe kíni o, ó fẹ́ràn èèyàn, èèyàn sì ń ṣiṣẹ́ rẹ̀, Ọlọ́run ọba sì ń gbà lọ́wọ́ ẹrú yìí ni. Èèyàn sì ń ṣe kíni o, èèyàn ń ṣiṣẹ́ rẹ̀, Ọlọ́run ọba ń gbà lọ́wọ́ rẹ̀. Èèyàn ni wá lólé ayé títí ó wá díjọ́ gbọdọ̀ kìyàmà, Ọlọ́run wá ní tọ́ ìwọ ń tiẹ̀ o, ọ̀rọ̀ rẹ̀ jásá lìjánà, ó yà mọ́ wà lìjánà lọ, oríire ni ìyọ́nú Ọlọ́run ọba ni. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ní ìgbà tánà bí rí pàtàkì ká mọ kọ́lọ́run ọba yọ́nú sí èèyàn, ó sì mọ̀ pé àwọ̀ ẹrú tajẹ́rú Ọlọ́run yìí ọ̀lẹ ni wá. Ó mọ̀ pé tí wọn ò bá sọ fún wa ń gbé ká ṣe báyìí, ká ṣe báyìí, ká ṣe báyìí, àwa gangan fúnra wa a ní agbára láti mọ̀ pé eléyìí ló dáa ká lọ bẹ̀. Ànábì Muhammad sallallahu alaihi wa sallam ó wá bẹ̀ sí júwe fún wa wípé àwọn iṣẹ́ kan ń bẹ o tí ẹ bá ń ṣe, ẹ padà bá ìyọ́nú Ọlọ́run ọba pàdé. Àwọn iṣẹ́ kan ń bẹ o, téèyàn bá ń ṣe yóò padà bá ìbínú Ọlọ́run ọba pàdé. Ọlọ́run má jẹ́ á rí ìbínú rẹ̀ o, ìyọ́nú rẹ̀ là ń wá. Ǹjẹ́ pé àwọn iṣẹ́ yìí, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó júwe rẹ̀ fún wa tó tóbi mélòó kan. Bẹ́ẹ̀ náà ni a rí nínú Al-Qur'an tọ́lọ̀ ọba àlekè ọlá ó tọ́ka sí àwọn nǹkan kan fún wa pé àwọn kìíní yìí téèyàn bá ń ṣe yóò dẹni tó ṣe pé Ọlọ́run ọba àlekè ọlá yóò nífẹ̀ẹ́ sí i. Nínú hadith, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún wa pé inna Allaha yarda lakum thalatha. Ọlọ́wọ́ ọba àlekè ọlá ó yọ́nú sí nǹkan mẹ́ta lọ́dọ̀ ẹrú rẹ̀. Gbogbo ẹni tó jẹ́ ẹrú Ọlọ́run ọba ó ṣe kí ni o, ó yọ́nú sí nǹkan mẹ́ta, ń gbé kéèyàn máa ṣe nǹkan mẹ́ta. Jàmáà, ṣé gbogbo alámọ̀ nǹkan mẹ́ta yìí? Nǹkan mẹ́ta yìí á kà fúnra wa. Yóò sì wá ń pé ká dì í sí ọwọ́ kí ni o, ká dì í sọ́wọ́, ká dì í dání dáadáa, ká mú dání dáadáa. Gẹ́gẹ́ bí Ànábì Muhammad sallallahu alaihi wasallam ṣe sọ pé kí ni o, ẹ dì í pẹ̀lú eyín kí ni o, pẹ̀lú eyín ẹ̀gbẹ́ báyìí, ẹ tẹ́ ẹ mà, ẹ má jẹ́ kí nǹkan kan gbà lọ́wọ́ yín o. Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ní bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ọba àlekí ọlá ó kórìíra kéèyàn máa ṣe nǹkan mẹ́ta. Jẹ́ pé nǹkan mẹ́ta wà téèyàn bá ń ṣe yóò rí ìyọ́nú Ọlọ́run. Nǹkan mẹ́ta sì ń bẹ téèyàn bá ti ń ṣe yóò bá kíni pàdé, yóò bá ìbínú Ọlọ́run ọba pàdé. Àbí Ọlọ́run ọba Allah kó má jẹ́ àrí ìbínú rẹ̀ o, ìyọ́nú rẹ̀ là ń wá. Kí làwọn nǹkan mẹ́ta àkọ́kọ́ tó ṣe pé téèyàn bá ń ṣe tánàbí Muhammad sallallahu alayhi wa sallam ó júwe fún wa pé téèyàn bá ń ṣe yóò bá ìyọ́nú Ọlọ́run ọba pàdé? Àkọ́kọ́ ń bẹ, Ànábì Muhammad sọ fún wa pé an ta'budu. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún wa pé kẹ́ máa jọ́sìn fọ́lọ́run ọba. Allahu akbar. Ǹjẹ́ pé ká máa jọ́sìn fọ́lọ́run ọba nínú àwọn sábàbí tó jẹ́ pé ẹrú fi ń ṣe kí ni o, yóò fi rí ohun tí ń jẹ́ ìyọ́nú Ọlọ́run ọba, yóò fi bá pàdé ni. Ọ̀dà tàbá ní ká jọ́sìn fọ́lọ́run ọba lóhun nìkan, ká má pa nǹkan míì pọ̀ mọ́. Tàbá ní ká jọ́sìn fọ́lọ́run ọba ni, ohun tí gbogbo wa náà mọ̀ ní pé lọ́dọ̀ àwọn kan lónìí, ẹ rí i pé gbogbo ohun tí ń jẹ́ ìjọsìn nǹkan mẹ́ta ni. Ṣáwa náà mọ̀ bẹ́ẹ̀. Àkọ́kọ́ náà ni pé ká kírun lọ́dọ̀ mùsùlùmí. Àwọn mùsùlùmí kan wà tó jẹ́ pé ìjọsìn tiwọn ó dúró sẹ́rí ń gbé ká kírun, ká sì gbàwẹ̀ tí Ramadan bá dé. Jẹ́ pé tí Ramadan bá dé, ká kírun, ká sì gbàwẹ̀. Nǹkan kẹta tí ń jẹ́ ìjọsìn lọ́dọ̀ tiwọn ó tán síbi kíni? Ó tán síbi ń pé ká lọ hajj, ká lọ ṣe hajj. Bí èèyàn bá ti dé hajj lẹ́ẹ̀kan náà báyìí, tó bá ti kẹ́yìn, tó bá ti wá ń bọ̀ báyìí, táwọn èèyàn ti pàdé rẹ̀ lẹ́ẹ̀kan náà, tó bá ti sọ pé alájẹ ẹ máa wọlé, kóhun náà pàdé ọ pé ẹ máa wọlé, ẹ káàbọ̀. Subhanallah, ìjọsìn ò tán síbẹ̀ wò. Àfàwọ̀ àgbàní tí a mọ̀ sí Ibn Taymiyyah rahimahullah, wọ́n sọ fún pé ohun tí ń jẹ́ ìjọsìn òun náà ni kullu ma yuhibbuhu Allahu wa yarda. Òun náà ni gbogbo ohun tí Ọlọ́hun ọba àlekè ọlá tó ṣe kí ni o, ó fẹ́ràn, tọ́lọ́wọ́ ọba sì tún yọ́nú sí lọ́dọ̀ ẹrú. Ẹ máa wò, ẹ rí i pé ibẹ̀ nìgan aláì tí ń tọ́ka sí pé téèyàn bá ń ṣe ìjọsìn fọlọ́wọ́ ọba, ọba àlekè ọlá máa ń yọ, ọba mi máa ń yọ́nú sí irú ẹni bẹ́ẹ̀. Kí làwọn nǹkan ọ̀hún tọ́lọ́wọ́ ọba fẹ́ràn? Kí làwọn nǹkan ọ̀hún tọ́lọ́wọ́ ọba yọ́nú sí? Minal aqwali wal a'mal, nínú ọ̀rọ̀, gẹ́gẹ́ bí wípé kéèyàn jókòó nísìnyí kó máa sọ subhanallah, ṣé wọ́n gbọ́dọ̀ ní sọ? Nínú ọ̀rọ̀, kéèyàn máa sọ òdodo. Nínú ọ̀rọ̀, kí ẹ máa pe kalimatu shahada. Nínú ọ̀rọ̀, kí ẹ máa tún àníyàn méjì ṣe. Ṣe mọ̀ pé ìjọsìn ní jama? Bẹ́ẹ̀ náà nínú àwọn ṣe, àwọn kan míì wà tó jẹ́ pé a máa ṣe báyìí, gẹ́gẹ́ bí pé káàrí lọ mọ́ṣáláṣí, káàrí lọ mọ́ṣáláṣí, àwọn èèyàn mọ̀ pé tá bá lọ mọ́ṣáláṣí, tá bá lọ kírun, ìjọsìn ni. Àmọ́ àwọn èèyàn ò tí ì mọ̀ pé káàrí lọ mọ́ṣáláṣí gangan fún rárá rẹ̀ ìjọsìn lòun náà. Jama, ṣe gbogbo àná la gbà ń pé ká ṣàlùwàlá ìjọsìn ni? Gbogbo àná la mọ̀ pé ká sokùn ẹbí pọ̀ ìjọsìn ni. Àwọn ìjọsìn wa lọ bẹ́ẹ̀ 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 tó jẹ́ pé iṣẹ́ ni tá a ṣe. Àfáà Ibn Taymiyyah rahimahullah wọ́n sọ fún wa pé kí ni o, bẹ́ẹ̀ náà ni àwọn iṣẹ́ yìí tán ní ká máa ṣe, àwọn àmì wà ń bẹ̀ tó pamọ́ tó jẹ́ kí ni o, tó jẹ́ iṣẹ́ ọkàn. Kíyàn ní tawhid, kíyàn ní ìṣe Ọlọ́run ọba láṣọ nínú ìjọsìn, kó jọ́sìn fọlọ́run ọba Gbogbo ohun tó bá wá kan lẹ́yìn eléyẹ kó sọ pé ibi tí mo dúró sí ibẹ̀ náà mo fẹ́ dúró sí, ìfẹ́ lọ lé babaláwo kan. Alájà alájà, ṣé bẹ́ẹ̀ lẹ́yìn náà wà? Ṣé ẹ gbàgbé ọ̀dọ̀ bàbá tẹ lọ́jọ́ wo? Ó yẹ pé ká tó bá wò kásìkò tó lọ, nítorí pé Ọlọ́run ọba àlekè ọlá ó fẹ́ràn nǹkan mẹ́ta fún wa. Àkọ́kọ́ àwọn nǹkan yìí, èyí tó sì tóbi jù ń bẹ̀, òun náà ní kí ni o? Anta àbùdó, ká ṣe ìjọsìn fọ́lọ́run ọba náà lóhun nìkan. Jẹ́ pé tá bá ti ń ṣe ìjọsìn fọ́lọ́run ọba náà lóhun nìkan, a mọ̀ pé irú ẹni bẹ́ẹ̀, ẹni tí ń ṣe ìjọsìn fọ́lọ́run ọba lóhun nìkan ni, irú ẹni bẹ́ẹ̀ a mọ̀ pé ní kí ni o? A mọ̀ pé lẹ́ni tọ́lọ́run ọba àlekè ọlá tó yọ́nú sí i. Èkejì, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní nǹkan kejì tọ́lọ́run ọba fẹ́ràn lọ́dọ̀ ẹrú, òun náà ni pé alla tushriku bihi shay'a, kéèyàn má ṣe ìjọsìn fún nǹkan mi. Jẹ́ pé bàbá eléégún, bàbá olóró, Alájì tó jẹ́ pé ní ìgbà tá fẹ́ sọ alájì táwọn á sọ ní Alájì zangbétọ́. Báwo làlájì ṣe kan zangbétọ́? Wọ́n tó wá ní kí ni o? Alájì àjànà, Alájì àjànà. Ọlọ́wọ́ bàbá lè kí ọlá sọ fún wa pé Ànábì Muhammad sọ fún wa pé alla tushriku bihi shay'a. Nǹkan kejì tọ́lọ́wọ́ bá fẹ́ràn lọ́dọ̀ ẹrú, ẹrú tó yẹn pé ó dúró ṣinṣin wípé kí ni èmi nípa nǹkan mi pọ̀ mọ́ Ọlọ́run. Ṣé àmọ́ pé tí ìṣòro bá dé bá kípọ̀ nínú àwọn mùsùlùmí lónìí, ẹ̀rí pé ohun tí máa ń ṣẹlẹ̀ ní pé eléyìí ó sáré gba bí gbé a sáà gbọ́dọ̀ fira wálẹ̀, gbé tá a bá fa yá aláwòbù ṣe, a tún gbọ́dọ̀ fa yá àyàsẹ̀, yá àyàsẹ̀ yẹn lọ́lọ́wọ́ bá sọ fún wa pé ká má fà ń bí o. Lànàbíà Muhammad sallallahu alaihi wasallam sọ fún wa pé ká má fà ń bí. Nǹkan kẹta tí ànábìà Muhammad sallallahu alaihi wasallam tó sọ fún wa pé ọlọ́wọ́ bá lè kí ọlá ìmọ̀ ń yọnu sí, òun náà ní kíni? Òun náà ni an ta'tasimu bihablillahi jami'a wala tafarraqu. Kí ẹ ṣe kíni o? Kí ẹ so mọ́ okùn Ọlọ́run ọba ní ti òdodo, kẹsì mọ́kùn yẹlẹyẹlẹ. Lágbára Ọlọ́run, tó bá ti ń di apá kejì wá sí i, á padà ṣe àlàyé díẹ̀ fi kún fún wa nípa ohun tá a mọ̀ sí kíni o, kí ni ń jẹ́ ká mú okùn Ọlọ́run ọba dání kó má jà mọ́ wa lọ́wọ́. Ọlọ́run ọba àlekè ọlá yóò kọ́ wa máa ṣe, kò ní fi wálẹ̀, yóò ṣe wá lọ́kàn náà àwọn ẹrú rẹ̀ tó yọ́nú sí. Subhanallah, subhanaka allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi rabbil alamin. Akí Ọlọ́run ọba alekí ọlá lẹ́ẹ̀kan sí, àtọ̀rọ̀ ìkéyìí fún anabi Muhammad sallallahu alayhi wa sallam, tó ṣe pé òun náà ní ń tọ́ wa sọ́nà nípa àwọn ohun tó ṣe pé tá a bá ń ṣe é, èyí ò rí ìyọ́nú Ọlọ́run ọba. A ti ka àwọn nǹkan kan fún wa tánàbí kọ́ wa wípé tẹ́ bá ń ṣe o, ẹ̀rí ìyọ́nú Ọlọ́run ọba. Àkọ́kọ́ náà ní pé ká ní tawhid, ká máa ṣèjọ́sìn fọ́lọ́run ọba nìkan, ká má wá orogún fọ́lọ́run ọba, ká má wá àbúrò fọ́lọ́run ọba, ká má wọ olùrànlọ́wọ́ míì lẹ́yìn Ọlọ́run ọba, ká má pe àlejànú kan, màláìkà kan, ànábì kan lẹ́yìn Ọlọ́run ọba. Bẹ́ẹ̀ náà ni ká sì gbìyànjú láti ṣe kíni o, ká gbìyànjú láti jẹ́ ẹni tó ṣe pé ó jìnnà sí gbogbo ohun tí ń jẹ́ ìran ẹbọ. Kò bá jẹ́ ẹbọ tó kéré, nítorí wọ́n ní ẹbọ kékeré ni gbé eléyẹn kéré. Ànábì Muhammad sallallahu alaihi wasallam òun náà sì ti sọ fún wa tẹ́lẹ̀ pé ohun tó ń bẹ̀rù fún ìjọ tòun Muhammad sallallahu alaihi wasallam, ohun tó ń bẹ̀rù fún wa kì í ṣe ẹbọ ńlá. Nítorí pé a rí pé àwọn mùsùlùmí lóde sọ pé àà, wọ́n sì ń sọ pé à ń ṣẹbọ, à ń ṣẹbọ, à ń ṣẹbọ. Ṣe rí mi, mo gbé igbá lọ eríta ni, àyìn sáà gbé igbá lọ eríta, bẹ́ẹ̀ ni o gbé igbá lọ eríta. Àbí èyí tó ń ṣe yìí náà ó tún burú gan. Ìwọ nìkan ò ń pe yá kàmṣà yá ìlú, ìwọ nìkan àjẹbílíyàrá òkà yá ìlú, ìwọ nìkan àhámsà kákù hálà àyásù, ìwọ nìkan kìnnì kan. Ẹ̀rí pé gbogbo àwọn tá à ń pè yìí lẹ́yìn Ọlọ́run ọba yìí, à ń ṣe kíni o, à ń sọ nǹkan míì mọ́ Ọlọ́run ọba ni nínú ìjọsìn rẹ̀. Jẹ́ bí ká gbìyànjú ká fi lẹ̀ o.
Ànábì á sọ fún wa pé nǹkan kẹta tó yẹ pé kẹ́ mójútó, òun náà ni pé an ta'tasimu bihablillahi jami'a, kẹ́ gbọ́ okùn Ọlọ́run ọba, kẹ́ gbámú dáadáa. Àwọn àfà ní ìgbà tí wọ́n béèrè, tá ṣèwádìí, tí wọ́n tú tírà wípé kí ni tẹ̀ ń jẹ́ okùn Ọlọ́run ọba, wọ́n padà ní pé okùn Ọlọ́run ọba náà ni alukur'ani wa sunna. Òun ló fà tó jẹ́ pé Ọlọ́run ọba balẹ̀kí ọlá sọ fún wa pé wàlá, anábì sọ fún wa pé wàlá tatafarraqu, anábì sọ fún wa pé ẹ má já ara yín sí yẹlẹyẹlẹ, nígbẹ́ wọ́n máa ṣe tiẹ̀, wọ́n máa ṣẹ̀sìn tiẹ̀, èmi ń tèmi Tìjàníyà lèmi, èmi tèmi Kọ̀dìríyà lèmi, èmi tèmi Ahmadiyya lèmi, èmi tèmi Tabligh lèmi, èmi tèmi Nasfat lèmi, èmi tèmi Kọ̀ríbù lèmi. Anabi Muhammad sallallahu alaihi wa sallam ó ní wala tafarraqu, ẹ má já ara yín sí yẹlẹyẹlẹ. Kódà ẹ má jara yín sí yẹlẹyẹlẹ. Kẹlẹ sọ pé ẹ àwọn tí wa o, sàlàfíà ni wa, àmọ́ sàlàfíà tí wọ́n tún yàtọ̀ sí tàwọn kan. Anabi Muhammad sọ fún wa pé wala tafarraqu, ẹ má jara yín sí yẹlẹyẹlẹ. Ó dáa, gbogbo wa náà lónìí láti gbọ́ pé anabi ní ká má ṣe kí o, ká má rìn lọ́tọ̀ọ̀tọ̀, ká rìn pọ̀. Bí tí gbogbo wa náà ṣe wá gbọ́ báyìí, kí ló wá kàn? Eléyìí ó máa fẹ́ pé àwọn eléyìí kan fi tiwọn lẹ̀ kan wádìí tòun, àbí Tìjàní ó máa fẹ́ pé kí Kọ̀dìríyà kó wá ṣe kí ni o, kó wá kún ọ̀hún, kí Alùsùnà kó wá kún ọ̀hún, kí Tẹ̀blíg kó wá kún ọ̀hún, kí gbogbo èèyàn kan wá ṣe tòun, kó jẹ́ pé kí ni o, ọ̀dọ̀ tòun ní gbogbo wa panupọ̀ sí. Àmọ́ ó yẹ ń pé kémi àti ká padà síbi kí ni o, Ọlọ́run ọba ọba àlekè ọlá sọ, ànábì Muhammad sọ. Ànábì sọ fún wa yìí pé ní ìgbà tóun fẹ́ lọ, gbàtà ànábì fẹ́ kó láyé, ànábì ní mo fi nǹkan méjì lẹ̀ fún yín o, tí ẹ bá mú nǹkan méjì yìí dáadáa, ẹ ní sọnù láyéláyé. Kíni kíni náà? Alkitabu wa sunna. Alkitabu wa sunna, tíra Ọlọ́run ọba àti kíni o, àti sunna ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Kódà ànábì Muhammad sallallahu alayhi wa sallam ní ìgbà tí ń ṣàlàyé fún wa wípé tí òun bá lọ bùṣe, ìjọ òun ó padà pín, ìjọ bí tí ìjọ Yahudi ṣe pín, táwọn Nasara pín, bẹ́ẹ̀ náà ni ìjọ ànábì Muhammad sallallahu alaihi wasallam náà ó padà pín. Tó bá pín, ànábì wa fún wa ń solution o, wípé tó yóò pín sí ọ̀nà 73. Ọ̀nà 73, ànábì ní ọ̀kan ní wà àlùjánnà bẹ́ẹ̀ o, ọ̀yọ̀ kan náà ni ó ṣe oríire, ọ̀yọ̀ kan náà ni ó lu àlùyọ̀ níwájú Ọlọ́run ọba. Kí ni èwo lọ́yọ̀ kan náà? Òun náà ni àwọn tó ṣe yí pé wọ́n ń ṣe ohun tèmi ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ń ṣe lónìí àtàwọn sàhábà mi. Òun ló fà tó yẹ pé àwọn àfáà máa ń sọ fún wa pé arruju'u ila al-kitabi wa sunna salamatun wa afiya. Ká padà lọ síbi kíni o, sunna Anabi wa Muhammad sallallahu alaihi wasallam, ká padà lọ síbi Qur'an, ká padà síbi pé qala Allahu qala Rasul, Ọlọ́run wí, ànábì wí, báyìí làwọn sàhábà wọn gbọ́yé sí. Eléyìí ni ó fún èmi àti yín lálàáfíà. Eléyìí ni ó ṣe kíni, ni ó fún wa lálàáfíà. Ǹjẹ́ pé gbogbo ohun tá à ń lé, ṣéwù wa sọ, àfáà wa sọ, ṣéwù wa sọ, àfáà wa sọ yìí, yóò máa mú wa mọ̀ pín náà ni o. Ǹjẹ́ pé nǹkan Ọyọ kan tí ó padà kó ẹnu wájọ, òun náà ní kíni, alkitabu wa sunna. Ẹ jẹ́ á padà sídìí rẹ̀. Jama, ọ̀kan nìyẹn nínú àwọn ọ̀kan, apá kan nìyẹn nínú àwọn tó ṣe pé Ọlọ́run ọba àlekè ọlá ó yọ́nú sí. Jẹ́ pé Ọlọ́run ọba yọ́nú sí pé ká máa ṣe kíni o, ká máa jọ́sìn fóun. Ọlọ́run ọba yọ́nú sí pé ká má pa nǹkan míì pọ̀ mọ́ òun Ọlọ́run ọba. Ọlọ́run ọba yọ́nú sí pé ká gbìyànjú ká sora wa pọ̀, ká ṣe wa lóṣù, ká ṣera wa lóṣùṣù ọwọ̀, àmọ́ òṣùṣù ọwọ̀ wa kó jẹ́ bí kíni o, kó jẹ́ bí alkitabu wa sunna. Níkẹyìn náà, anabiya Muhammad sallallahu alayhi wa sallam ó tún júwe àwọn kan míì fún wa tó ṣe pé àwọn kinní yìí yóò máa fà á tó jẹ́ pé èèyàn ó máa gbìyànjú láti sáré lọ́wọ́ ìyọ́nú Ọlọ́run ọba, àbí yóò máa jẹ́ sábàbí tí ẹrú Ọlọ́run fún máa ṣe kíni o, tó fún máa rí ìyọ́nú Ọlọ́run ọba. Ká má gbàgbé o, ìyọ́nú Ọlọ́run ọba yìí, ẹnikẹ́ni tí ń sáré pé ìyọ́nú Ọlọ́run ọba mò ń wá, ìyọ́nú Ọlọ́run ọba mò ń wá, ìwá ìbínú Ọlọ́run, ìwá ìbínú Ọlọ́run, ìwá ìbínú Ọlọ́run, irú ẹni bẹ́ẹ̀, ohun tí ń ṣe ni ó tọ́ka sí pé ń bá Ọlọ́run ọba ṣe òdodo, kò ṣe kíni o, kò ṣe ojú méjì pẹ̀lú Ọlọ́run ọba. Ọlọ́run ọba balẹ̀kẹ́ ọlá ó ṣàdéhùn fúnra àwọn ẹni bẹ́ẹ̀ ní Al-Qur'an. Ọlọ́run ní hadha yawmu yanfa'u as-sadiqina sidquhum. Òní náà ni ọjọ́ tó ṣe pé àwọn olódodo, òdodo wúlò fún wọn. Kí ni ó fi wúlò fún wọn?
Lahum jannatun tajri min tahtiha al-anhar. Wọ́n máa gbẹ̀san, ẹ̀san wọn náà ni pé wọ́n máa gbà wọ àlìjánà kan tó ṣe pé akérèmọdò ń ṣàn lábẹ́ rẹ̀. Khalidina fiha abada radiyallahu anhum. Wọ́n máa gbénú àlìjánà náà lọ títí lọ gbére gbére gbére, bẹ́ẹ̀ náà ni wọ́n máa gbé bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ní nítorí kíni? Radiyallahu anhum, Ọlọ́run ọba yọ́nú sí wọn ni o. Ìjẹ́ pé ẹni tó bá ṣe òdodo pẹ̀lú Ọlọ́run ọba, Ọlọ́run ọba àlekè ọlá yóò ṣe kíni o, yóò yọ́nú sí. Ẹni tí ń wá ọ̀nà àti rí ìyọ́nú Ọlọ́run ọba, Ọlọ́run ọba àlekè ọlá ṣetán láti yọ́nú sí irú ẹni bẹ́ẹ̀. Jẹ́ pé ká gbìyànjú o, ìyọ́nú Ọlọ́run ọba ní ká wá o, ká má wá ìbínú rẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nínú ọ̀rọ̀ tá ń bá bọ̀ tẹ́lẹ̀, Ànábì wa Muhammad ó padà ṣàlàyé àwọn kankan tó ṣe pé òun náà gan la máa ń fàbínú Ọlọ́run, àmọ́ ibẹ̀ yẹn kọ́ là ń lọ lónìí. Nínú àwọn tó ṣe pé máa ń fa ìyọ́nú Ọlọ́run ọba fẹ́rú, tó ṣe pé tẹ́rú bá ṣe yóò máa rí ìyọ́nú Ọlọ́run ọba, Ọlọ́run ọba ó máa dunnú sí i, Ọlọ́run ọba ó yọ́nú sí i, Ọlọ́run ọba àlékè ọlá ó fẹ́ràn rẹ̀, Ọlọ́run ọba àlékè ọlá yóò gbaṣẹ́ rẹ̀ wọlé. Òun náà ni pé kí ẹrú máa gbìyànjú láti máa wá ìyọ́nú Ọlọ́run ọba, kó máa gbé ohun tí ń jẹ́ ìyọ́nú Ọlọ́run ọba síwájú gbogbo ohun tí ń wá. Káwa náà wò, ẹnikẹ́ni tó ṣe pé ń bá ń wá ìyọ́nú èèyàn yóò pàdánù ìyọ́nú èèyàn, yóò sì tún pàdánù ìyọ́nú Ọlọ́run ọba. Ẹni tó ṣe pé gbogbo ohun tí ń ṣe nílé ayé yìí, ìfi ń wá ìyọ́nú bàbá, ìfi ń wá ìyọ́nú ọ̀gá, ìfi ń wá ìyọ́nú kinní kan, subhanallah, irú ẹni bẹ́ẹ̀ yóò padà pàdánù ọ̀gá, kò ní ọ̀gá ò ní wúlò fún mọ́. Yóò padà pàdánù bàbá ní ìgbà tí bàbá bá lọ, yóò padà pàdánù ìyá ní ìgbà tí ìyá bá lọ. Ohun tí ó mọ̀ wá kù fún náà ni Ọlọ́run ọba àlekèọlá. Ọlọ́run ọba sọ fún wa pé yahlifuna billah, Ọlọ́run ní àwọn mùnáfìkì tẹ̀rí ni, àwọn alágàbàgebè èèyàn, àwọn olójú méjì èèyàn, àwọn ẹni tó ṣe pé ojú méjì làdá wọn máa ń ní níwájú Ọlọ́run ọba. Ọlọ́run ni wọ́n mọ̀ fọlọ́run ọba bóra fún pé yahlifuna billah, wọn ni wallah, mo fọlọ́run ọba bóra fún ẹ, liyurdukum. Wọ́n ní Ọlọ́run ọba ní kí ni sábàbí tó fi mọ̀ fọlọ́run ọba bóra fún ẹ? Kó bá lè yọ́nú sí wọn náà ni, kẹ́yìn mùsùlùmí kẹ́ bá lè yọ́nú sí wọn. Wọ́n bá bá yín, wọn ni Ọlọ́run fọlọ́run àwa náà gan la mùsùlùmí làwa náà, kí náà wá ìyọ́nú yín náà wá. Ọlọ́run ní wallahu wa rasuluhu ahaq an yurduhu in kanu mu'minin. Tó sì jẹ́ pé dájúdájú Ọlọ́run ọba Allah àti òjíṣẹ́ rẹ̀, òun náà ló yẹ ń pé kán wá ìyọ́nú rẹ̀ tó bá jẹ́ pé olùgbàgbọ́ òdodo ni wọ́n lóòótọ́. Jẹ́ pé ká wá ìyọ́nú Ọlọ́run ọba yóò máa túbọ̀ sí pé kí ni o, èèyàn ń ṣe kí ni, èèyàn jẹ́ ẹni tó yẹ pé ó jẹ́ olùgbàgbọ́ òdodo. Nínú àwọn àmì tó jẹ́ pé ó yẹ kémi àti yín ká gbìyànjú ká mójútó, òun náà ni wípé a gbọ́dọ̀ gbìyànjú ká jáwọ́ kóònù tí ń jẹ́ ìmọ̀ṣe ìmọ̀balẹ̀jẹ́, ìmọ̀ṣojú méjì, ìmọ̀sìn Ọlọ́run ọba díẹ̀, ìmọ̀sìn nǹkan míì díẹ̀, nítorí pé eléyìí sábàbí ni tó ṣe pé òun náà máa ń dínà fún tí ń jẹ́ kí ni o, tí máa ń dínà fún ìyọ́nú Ọlọ́run ọba. Ọlọ́run ọba àlekè ọlá ní ìgbà tó fẹ́ bá wa sọ̀rọ̀, ó sọ pé fa inna Allaha la yarda anil qawmil fasiqin. Àwọn òbílẹ̀ jẹ́ èèyàn, àwọn òbílẹ̀ jẹ́ èèyàn, àwọn tó ṣe pé ṣẹ̀sìn díẹ̀ ṣe tọ̀hún díẹ̀ ni wọ́n. Ọlọ́run bá ní òun ò ní yọ́nú sí wọn láéláé o. Ọlọ́run nínú àṣà tọ̀hún ò yọ́nú sírú ẹni bẹ́ẹ̀. Ó yẹ pé kémi àti yín ká gbìyànjú ká bẹ̀rù Ọlọ́run. Nínú àwọn àmì tó ṣe pé yóò máa tọ́ka wípé ẹrú Ọlọ́run ọba ó jẹ́ ní ìyọ́nú rẹ̀, òun náà ní pé a gbọ́dọ̀ jẹ́ ni tó ní kíni o, ó ní alwala walbara. Kí ni túmọ̀ alwala walbara? Alwala walbara yìí, àkọ́kọ́ ní pé ká mọ̀ pé ọ̀kan nínú àwọn ìpìlẹ̀ àbí àwọn òpó ńlá tó mú kíni, tó mú ìyọ́nú Ọlọ́run ọba dání ni. Bí kò bá ti sí alwala walbara, kò sí ìyọ́nú Ọlọ́run ọba jẹ̀mọ́. Kí ni túmọ̀ rẹ̀? Òun náà ní pé kárí mùsùlùmí tó yẹn pé ó fẹ́ràn ẹlòmí, ó fẹ́ràn mùsùlùmí ẹgbẹ́ nítorí Ọlọ́run ọba. Kárí èèyàn báyìí ó fẹ́ràn mùsùlùmí nítorí Ọlọ́run, kò fẹ́ràn nítorí owó tí ń bẹ lọ́dọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ náà ni ó fẹ́ràn gbogbo àwọn tó ṣe pé wọ́n fẹ́ràn Ọlọ́run ọba, ó sì fẹ́ràn ẹ̀sìn Ọlọ́run ọba, ó sì ń ṣe ìrànlọ́wọ́ fẹ́sìn náà, ń gbìjẹ̀ ẹ̀sìn náà ní gbogbo bíkíbi tó wá dé. Ẹ̀rí pé mùsùlùmí mi ó wà lónìí yóò ní mẹ́ je ne comprends même pas les musulmans là. Gbé ẹ̀yin àwọn mùsùlùmí náà gan lára, àwọn náà gan lára ni, àwọn náà gan lára ni wàhálà.
Tó sì jẹ́ pé àwọn mùsùlùmí tó ń pè ní wàhálà yẹn, ẹlòmíì sọ pé àwọn alùsùnà, àwọn àfàsùnà náà gan lára wàhálà wọn tẹ̀ ti pọ̀ jù gan lára, kẹ́tẹ̀ gbé wọn kán lọ tí wọ́n mọ́lé. Subhanallah. Ẹni tí bá ń sọrú báyìí, ẹni tí ń sọrú báyìí, irú ẹni bẹ́ẹ̀ kò ní alwala wal-bara ni. Nítorí kíni? Ẹ̀yàn gbọ́dọ̀ jẹ́ ní tó ṣe pé yóò máa ran ẹ̀sìn Ọlọ́run ọba lọ́wọ́. Àwọn ẹni tí ń ṣe tọ́ Ọlọ́run ọba yóò máa ràn wọ́n lọ́wọ́. Àwọn ẹni tó dúró ti Ọlọ́run ọba yóò máa ran àwọn ẹni bẹ́ẹ̀ lọ́wọ́, yóò sì ran ẹ̀sìn Ọlọ́run ọba lọ́wọ́. Òdì kejì àlùbárà òun náà ní pé kéèyàn kórìíra èèyàn nítorí pé ah, eléyìí báyìí ọ̀tá ẹ̀sìn ni, ọ̀tá Ọlọ́run ọba ni. Àríyàn nísìnyí tó yẹ pé nítorí pé wọ́n fẹ́ kọ́ mọ́ṣáláṣí sádùúgbò rẹ̀, ó gbé ogun tì wọ́n títí, ó ní mọ́ṣáláṣí ò ní dádúgbò ń bí, nítorí pé kò gbọ́dọ̀ sí àdúgbò, kò gbọ́dọ̀ síbì kan ládùúgbò ń bí ìtọ́ tí ń pèrò. Irú ẹni bẹ́ẹ̀ bá wò dáadáa, kí ni irú ẹni bẹ́ẹ̀ jẹ́? Ọ̀tá Ọlọ́run ni. Ṣe yẹn pé kí mùsùlùmí wá múrú ẹni bẹ́ẹ̀ lọ́rẹ̀ tímọ́tímọ́, kò rí kò sùn, kò dáa, kò tọ́. Ǹjẹ́ pé àwa mùsùlùmí a gbọ́dọ̀ gbìyànjú ká ṣe kí ni o, ká ní position, ká jẹ́ tó yẹn pé àwọn dàmọ́ pé eléyìí báyìí o, nǹkan báyìí ni máa ń ṣe o, ó sì ń ṣe nítorí tọ́lọ́hun ni, eléyìí nǹkan báyìí ni kì í ṣe o, ká sì dúró lérí bọ́lá ọba balẹ̀kẹ́ ọlá ṣe ní ká dúró. Ọlọ́run ọba balẹ̀kẹ́ ọlá ń sọ fún wa nínú Al-Qur'an, Ọlọ́run ní la tajidu qawman yu'minuna billah. Ọlọ́run ní ẹ̀ ní rí àwọn àjọ kan o, ẹ̀ ní rẹ́ nìkan tó ṣe pé ó fẹ́ràn Ọlọ́run, ó gbọ́ Ọlọ́run ọba gbọ́, wal yawmil akhir, ó sì gba ọjọ́ kẹyìn gbọ́, yuwaduna man hada Allaha wa rasulahu, tí ó wá ṣe kí ni o, tí ó wá mú àwọn ẹni tó jẹ́ pé wọ́n ń gbógun ti Ọlọ́run ọba, yóò wá mú wọn lọ́rẹ̀ẹ́, yóò mú wọn ní kòríkòsùn, yóò mú wọn lálábàṣe, yóò mú wọn lálábàsọ, yóò mú wọn lálábàárìn, yóò mú wọn lálábàsùn. Subhanallah. Ọlọ́run ọba ní ẹnikẹ́ni tẹ́ bá rí tó ń rìn tó ń ṣe bẹ́ẹ̀ kì í ṣe olùgbàgbọ́ òdodo. Kódà Ọlọ́run ọba sọ fún wa pé walau kanu aba'ahum, kódà kírú àwọn ẹni bẹ́ẹ̀ padà jẹ́ bàbá wọn, ìjẹ́ pé yóò ní límìtì tó ń bá wọn ṣe, tó bá ti jẹ́ pé ọ̀rọ̀ ẹ̀sìn bá ti délẹ̀ kan náà báyìí, wọ́n gbọ́dọ̀ fún gáàpù pé a èmi ò ń gbọ́dọ̀ bẹ́ẹ̀ ṣe irú eléyìí. Ṣé bẹ́ẹ̀ làwa wà lónìí? Bẹ́ẹ̀ náà ni a rí àwọn ẹlòmíì tó ṣe pé àwọn olóòṣà, àwọn tó yẹ pé wọ́n ń gbógun ti ẹ̀sìn Ọlọ́run ọba ní gbangba báyìí, àwọn làwọn ó ṣe kí ni, àwọn làwọn mú lọ́rẹ̀ ni wọ́n mú lálábàṣe, ló jẹ́ pé gbogbo ọ̀rọ̀ wọn yányán wọn ò lálábàárò kan jùlọ àwọn ẹni báyìí lọ. Ànábì Ọlọ́run ọba balẹ̀kẹ́ ọlá ó sọ fún wa pé kí irú ẹni bẹ́ẹ̀ ṣọ́ rẹ̀ o, kó má jẹ́ pé ìròyìn ìgbàgbọ́ tí ń bẹ lára rẹ̀ yóò padà lọ́kó lára rẹ̀ sábà ohun tí ń ṣe ni. Nínú àwọn tó yẹ ó máa ṣe tó jẹ́ pé Ọlọ́run balẹ̀kẹ́ ọlá yóò fi yọ́nú sọmọ èdè ènìyàn, òun náà ní pé gbogbo oore tọ́lọ́run bá ṣe fọmọ èdè ènìyàn kó máa dúpẹ́ lérí rẹ̀, kó mi bó ṣe lè kéré tó. Ẹlòmíì owó oore tó wà lọ́dọ̀ ẹ̀ títí yóò ní à tó rè ní bá tẹ̀ ń bẹ lọ́wọ́ tèmi, Ọlọ́run sá ṣe báyìí fún lágbájá. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe báyìí fún lágbájá, àmọ́ èyí tọ́lọ́run ṣe fún wọ gangan gangan wọ́n náà wò ná, ṣọ́lọ́run bò ṣeré fún wọ náà ni. Ẹlòmíì ọmọ sọ pé aṣọ tèmi wọ ibà yìí, aṣọ 10 000 ni, aṣọ kìíní kan ni, rí lágbájá tó wọ aṣọ 50 000 ni, rí lágbájá tó wọ aṣọ 200 000 ni. Subhanallah, tí ẹni kò wò bẹ́ẹ̀rù bá ti ń dúpẹ́ fọlọ́wọ́ ọba balẹ̀kẹ́ ọlá, ọlọ́wọ́ ọba balẹ̀kẹ́ ọlá yóò máa dunnú sí i, yóò sì máa yọ́nú sí i. Ọlọ́wọ́ balẹ̀kẹ́ ọlá ó sọ fún wa pé in tashkuru in tashkuru yardahu lakum. Ọlọ́wọ́ bá sọ fún wa pé tẹ bá ṣe kí ni o, tẹ bá dúpẹ́ fọlọ́wọ́ ọba náà, ọlọ́wọ́ ọba náà yọ́nú sí dúpẹ́, ó yọ́nú sí fún yín, gbé kẹ́ máa dúpẹ́ fóun. Tẹ bá ń dúpẹ́ fọlọ́wọ́ ọba, ọlọ́wọ́ ọba máa ń dunnú, ọlọ́wọ́ ọba balẹ̀kẹ́ ọlá sì máa ń gbọ́pẹ́ ẹrú. Nínú tó yẹ pé ká máa ṣe náà ni wípé ní ìgbà tí a bá ti jẹun àbí ní ìgbà tí a bá ti mú mi, ká máa gbìyànjú ká máa ní alhamdulillah. Ẹ̀rí alhamdulillah ta sọ ni yóò máa jẹ́ sábàbí ìyọ́nú Ọlọ́run ọba, nítorí pé anabi Muhammad sallallahu alayhi wa sallam ó ní inna Allaha la yarda anil abd an ya'kula al-akla fayahmaduhu alayha aw yashraba shurba fayahmaduhu alayha. Wípé Ọlọ́run ọba máa ń yọ́nú sẹ́rú ní gbogbo ìgbà tí ẹrú bá ti jẹun ọyọ̀ kan báyìí, níkẹyìn ìgbà tó jẹun náà bùṣe wá dúpẹ́ fọlọ́run ọba ń pé ah, Ọlọ́run ọba ìwọ náà ló ṣe léyìí fún mi, mo dúpẹ́ fún ẹ wò. Nínú àwọn àmì tí ó máa tọ́ka fún wa wípé eléyìí báyìí ẹni ìyọ́nú Ọlọ́run ọba ni, òun náà ni wípé Nínú àwọn sábàbí tí ó máa fa ìyọ́nú Ọlọ́run ọba wá, òun náà ní pé kẹ́rú kó jẹ́ ẹni tó ṣe pé yóò pọ̀ ní ìmọ̀tẹ̀ kọ̀kọ̀ fún Ọlọ́run ọba àti ìmọ̀ foríbalẹ̀ fún Ọlọ́run ọba nínú ọ̀run. Kódà nínú tí yóò fa sábàbí ìyọ́nú Ọlọ́run ọba, òun ní pé kẹ́rú kó jẹ́ ẹni tó ṣe pé yóò máa ṣe àlùwàlá tó pọ̀, kójú rẹ̀ kó máa ṣe kíni o, kó máa tàn yànnà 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 báyìí lérí kíni, lérí pé a lágbájá ń ṣe àlùwàlá ní ojú rẹ̀ fi ṣe kíni o, ìmọ́lẹ̀ fi wà lójú rẹ̀ báyìí. Ọlọ́run ọba lè kí ọlọ́run gbà tó fẹ́ ròyìn ànábì Muhammad sallallahu alayhi wa sallam pẹ̀lú àwọn sọ̀hábà. Ọlọ́run ọba ní Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam. Ó ní Muhammad tẹ́rí ni òjíṣẹ́ Ọlọ́run ọba ni, kì í ṣe ọmọ Ọlọ́run. Walladhina ma'ahu ashidda'u 'ala al-kuffar, àtòwọn àti àwọn ẹni tí wọ́n ń bẹ pẹ̀lú rẹ̀, wọ́n máa ń le koko máa kèfèrí ni. Ruhama'u baynahum, láàrin ara wọn, wọ́n máa ń ṣèkẹ́ ara wọn, wọ́n máa ń ṣàánú ara wọn, wọ́n máa ń ṣe kí wọ́n máa ń bára wọn lò fẹ́, wọ́n máa ń ṣe tọmọ ìyá láàrin ara wọn. Tó bá ń rí wọn, tarahum ruk'an sujjada, ibi tá à ń lò gan nìyẹn. Wípé gbogbo ìgbà tó bá rí wọn báyìí, ó máa rí wọn pé wọ́n máa fẹ́rí balẹ̀ fọlọ́wọ́ ọba, wọ́n máa gbérí dìde. Jẹ́ pé ẹni tó bá ní òun wá ìyọ́nú Ọlọ́run ọba tí ì kírun, ẹ sọ fún ẹni bẹ́ẹ̀ pé ìyọ́nú Ọlọ́run ọba jìnnà sí. Tarahum ruk'an sujjada, ẹ máa rí wọn pé gbogbo ìgbà báyìí rùkú náà máa ṣe, gbogbo ìgbà báyìí sùjúdù náà máa ṣe. Irú àwọn ẹni bẹ́ẹ̀, Ọlọ́run bá sọ fún wa pé yabtaguna fadlan minallah, kí náà wá? Wọ́n ń wá àjùlọ kan tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run ọba, oore kan lọ́dọ̀ Ọlọ́run ni, wa ridwana, wọ́n sì ń wá ìyọ́nú Ọlọ́run ọba. Jàmáà, kódà gan lára àwa náà gan láti mọ̀ pé ìyọ́nú Ọlọ́run ọba lójú nínú gbogbo nǹkan. Tọ́lọ́run ọba bá ti yọ́nú sẹ́rú, ẹni tó bá fẹ́ bínú kó máa bínú. Tọ́lọ́run ọba bá ti yọ́nú séèyàn, kódà bàbá kan ò bá máa bínú, ìyá kan ò bá máa bínú, ẹbí kan ò bá máa bínú, alábàágbé kan ò bá máa bínú, ṣọlọ́run ọba ti yọ́nú sí ẹ, mo dúpẹ́, mo sọ pé alhamdulillah. Tarahum ruk'an sujjada, ibi tá a fẹ́ lò nìyẹn, wípé irú àwọn ẹni bẹ́ẹ̀ wọ́n máa ń ferí balẹ̀ fọlọ́wọ́ ọba, wọ́n máa ń tẹ̀ kọ̀kọ́ fọlọ́wọ́ ọba. Kí ni wọ́n fi ń wá? Wọ́n fi ń wá ìyọ́nú Ọlọ́run ọba. Jẹ́ pé nínú ta lè fi máa wá ìyọ́nú Ọlọ́run ọba nìyẹn o. Nínú ta lè fi máa wá ìyọ́nú Ọlọ́run ọba, òun náà ní pé ká jìnnà sí gbogbo ohun tí ń jẹ́ adùnlé ayé. Mo fẹ́ dà, mo fẹ́ jẹ ìgbádùn, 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 ìgbádùn bá ti ń pọ̀jù ọmọ èdè ènìyàn lọ, yóò máa ṣe kí ni o, yóò máa mú ẹrú lọ bí ohun tí ò dáa. Òun náà ló fà tó jẹ́ pé mùsùlùmí gbọ́dọ̀ jẹ́ ẹnìkan tó gbọ́dọ̀ jẹ́ ẹnìkan tó jẹ́ pé àwọn nǹkan adùn ilé ayé yìí, ó gbọ́dọ̀ jẹ́ ẹnìkan tó jẹ́ pé tó bá tó àwọn àsìkò kan, yóò máa ṣe kí ni, yóò máa yẹ fún. A rí i pé òun náà ní Ìsìláàmù fi gbé kalẹ̀ fún wa pé ẹ má gbààwẹ̀ tásìkò náà bá dé. Ìgbà nínú gbádùn wa, òun náà ní pé ìyàwó, nínú gbádùn wa oúnjẹ, nínú gbádùn wa múmu, nínú gbádùn wa ká lọ bìkan ká lọ wòran kan tí ó wúlò kan. Tó bá tó àsìkò kan, kéèyàn fi irú nǹkan báyìí lẹ̀, kéèyàn wá jókòó tí ń pé ohun tí mò ń wá lásìkò yìí náà ní kí ni ìyọ́nú Ọlọ́run ọba. Kódà Ànábì Muhammad sọ fún wa pé Ọlọ́run ọba àlekè ọlá tó bá rí ẹnìkan tó gbààwẹ̀, Ọlọ́run bá sọ pé taraka abdi shahwata, ẹrú mi ó sì fi gbogbo àwọn nǹkan tó nífẹ̀ẹ́ sí, ó fi gbogbo rẹ̀ lẹ̀, ó fi oúnjẹ lẹ̀, ó fi mímu lẹ̀, ó fi ìyàwó lẹ̀. Kí ni wá ń wá ìyọ́nú èmi Ọlọ́run ọba. Jẹ́ pé kéèyàn máa gba àwẹ̀ ẹni, òun náà wà nù ta fi ń wá ìyọ́nú Ọlọ́run ọba. Nínú àwọn tó yẹ ń pé wá jẹ́ pabambarì ibẹ̀ tó jẹ́ ń pé mùsùlùmí gbọ́dọ̀ mójútó, tó yẹ ń pé yóò fa sábà bíi ìyọ́nú Ọlọ́run ọba fún òun náà ní pé ká máa ṣèrántí Ọlọ́run ọba, ká máa pèrè Ọlọ́run ọba. Subhanallah walhamdulillah wala ilaha illallah wallahu akbar. Kó máa pèrè Ọlọ́run ọba, kó máa pèrè Ọlọ́run ọba, nítorí pé ẹnikẹ́ni tí bá ń pèrè Ọlọ́run ọba, irú ẹni bẹ́ẹ̀ yóò rí pé ọkàn rẹ̀ ó balẹ̀. Òun náà gan la yóò bá ní pé a níbi táwọn èèyàn bẹ́ẹ̀ ń bẹ̀rù, yóò máa ń pé kí ni tẹ̀ ń fún mi ní ìfọ̀kànbalẹ̀ náà? Òun ti ń fọ́ ẹ ní ìfọ̀kànbalẹ̀ ní orúkọ Ọlọ́run ọba tó ń pè é. A rí pé irú ẹni bẹ́ẹ̀, kódà kó má ní dọ́là kan báyìí, ẹ rí pé irú ẹni bẹ́ẹ̀ inú ó máa dùn pé alhamdulillah, Ọlọ́run ó ṣoore fáwa náà. Kí ló dé tọ́lọ́run ṣe fún yín? Ṣé ẹ rí pé mi náà jí lónìí ni? Subhanallah. Òun náà láàfin rí pé anabiya Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run bá sọ̀rọ̀, Ọlọ́run ní fasbir ala ma yaquluna. Ọlọ́run ní ìrẹ́ Muhammad, ní sùúrù Fọkàn rẹ balẹ̀, má ṣe kí ni o, má tara lérí ohun táwọn èèyàn ó mọ̀ sọ fún ẹ. Wasabbih bihamdi rabbika qabla tulu'i shams. Kí òòrùn tó yọ, gbìyànjú kó má ṣe kí ni o, kó má ṣe àfọ̀mọ́ Ọlọ́run ọba rẹ̀. Subhanallahi wa bihamdi. Wa qabla ghurubiha, bẹ́ẹ̀ náà ni kó tó dín pé òòrùn ó wọ̀, gbìyànjú kó má ṣe àfọ̀mọ́ Ọlọ́run ọba rẹ̀. Wa mina al-layli fasabbih wa atraf an-nahar la'allaka tarda. Bẹ́ẹ̀ náà ni ìrẹ́ Muhammad sallallahu alaihi wasallam, gbìyànjú ní àsìkò àárọ̀, lásìkò àṣálẹ́, gbìyànjú kó máa pèrè Ọlọ́run ọba rẹ̀, nítorí pé tó bá ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ọba padà yọ́nú sí ẹ. Jẹ́ pé àwọn sábàbí ni tó jẹ́ pé téèyàn bá ń ṣe irú ẹni bẹ́ẹ̀, yóò padà rí ìyọ́nú Ọlọ́run ọba. Ọ̀dà tíyàn bá dẹni tó rí ìyọ́nú Ọlọ́run ọba náà, kí làwọn àmì tá a fi máa dá mọ̀ wípé a lágbájá o, ó ti kan ìyọ́nú Ọlọ́run ọba, ó sì ti rí? Alhamdulillah, àsìkò náà ti lọ, àmọ́ a sọ díẹ̀ fún wa nínú àwọn àmì yìí. Nínú àwọn àmì náà ni wípé ẹni pé irú ẹrú tó yẹ pé ó kan ìyọ́nú Ọlọ́run ọba, tó ti ìyọ́nú Ọlọ́run ọba ti tẹ̀ lọ́wọ́ ni, Ọlọ́run ọba balẹ̀kẹ́ ọlá yóò máa fi ṣe kòńgẹ́ iṣẹ́ rẹ̀. Gbogbo ohun tí ń jẹ́ iṣẹ́ rẹ̀, Ọlọ́run ọba ó fi rọ̀ Ọlọ́run. Wọ́n bá ní à ń gbàwẹ̀, òun náà lẹ́ bá ń bẹ̀. Wọ́n bá lẹ́yìn kí à ń kírun, òun náà lẹ́ bá ń bẹ̀. Ká tó dé mọ́ṣáláṣí, ẹ bá mọ́ṣáláṣí. Ká tó fẹ́ ka Qur'an, yóò máa ka Qur'an. Gbogbo ohun téèyàn ń ṣe, ká bá débi sàárà, òun lẹ́ bá ń wájú. Ká bá débi ká tún àwùjọ ṣe, òun náà lẹ́ bá ń wájú. Gbogbo ohun tí ń jẹ́ ìjọsìn yányá, òun náà lẹ́ bá ń wájú. Eléyìí ó máa tún mọ̀ pé a dájúdájú ẹrú yìí báyìí, Ọlọ́run ọba yọ́nú sí i. Ọlọ́run ọba àlekè ọlá là ń bẹ̀ ọkọ́ mọ́ṣá yọ́nú sí wa o. Kíru ẹni bẹ́ẹ̀ kó tó parí iṣẹ́ rẹ̀ kan báyìí, yóò tún ti débi iṣẹ́ rẹ̀ míì. Ọlọ́run bá sọ fún wa pé walladhina ihtadaw, alladhina ihtadaw zadahum huda. Ọlọ́run bá ní àwọn tó ṣe pé wọ́n mú ọ̀nà òdodo, wọ́n rí òdodo lẹ̀, wọ́n sì tẹ̀lé òdodo náà. Ọlọ́run bá ní wọ́n ṣe àlékún ìmọ̀nà náà fún wọn. Wọ́n rí ọ̀nà òdodo, wọ́n sì tẹ̀lé, Ọlọ́run bó ṣe àlékún ìmọ̀nà fún wọn. Ìjẹ́ pé tọ́ bá ti ń ṣiṣẹ́ rẹ̀ kan kan tó kó mbẹ̀lẹ́ kan náà báyìí, iṣẹ́ rẹ̀ mi ò ti mọ̀ wá ńlẹ̀, wọn ò sì ní sọ pé sọ àwọn, wọ́n tuntun mọ̀ ṣe. Àbí Ọlọ́run ọba Allah kó má ṣe ṣe irú wa náà, kọ́lọ́run má ṣe ìṣàwá náà bẹ́ẹ̀ o. Wa atahum taqwahum, Ọlọ́run bó sì tó fún wọn ní ìbẹ̀rù rẹ̀. Nínú àwọn tó jẹ́ pé ó máa tọ́ka sí pé èèyàn jẹ́ ẹni tọ́lọ́run ọba balẹ̀kẹ́ ọlá yọ́nú sí, òun náà ní pé kọ́lọ́run ọba kó fún èèyàn ní ọkàn tó ṣe pé yóò máa ṣe kí ni o, yóò máa sọ fún pé ah, lágbájá, ìwọ náà ló tún ṣe léyìí, ṣó yẹ wá tọ́ sí ìwọ pé kò máa ṣe léyìí? Ẹni pẹ́ lómi tó bá ṣe aburú báyìí, ẹnìkan ò tí ì sọ fún wọn, yóò sì máa gbọ̀n fúnra pé ṣó èwo ni mo tún ṣe yìí, èwo mo tún dánwò yìí? Bẹ́ẹ̀ ni irú ẹni bẹ́ẹ̀, àmì ń pẹ́ Ọlọ́run ọba balẹ̀kẹ́ ọlá yọ́nú sí ni, nítorí pé bó ṣe ń sọ ọ́ ní lẹ́ẹ̀kan náà, yóò máa ṣe kí ni o, yóò máa bára ẹ̀ wí. Kódà tó bá nídìí pé kó mú ẹgba kó fi nára rẹ̀, yóò mú ẹgba, yóò fi nára rẹ̀, yóò wá jáwọ́ pé Ọlọ́run ọba mi ní ṣe báyìí mọ́. Nínú àwọn tó yẹ pé yóò máa tọ́ka sí pé Ọlọ́run ọba àlekè ọlá ó yọ́nú sí ẹrú, òun náà ní pé kí ẹrú kó ṣọ́ gbogbo ara rẹ̀, eríkì ara rẹ̀, ọwọ́ rẹ̀, ojú rẹ̀, etí rẹ̀, ẹsẹ̀ rẹ̀, kó má fi ṣe kí ni o, kó má fi dẹ́ṣẹ̀ sọ́lọ́run ọba. Ànábì Muhammad sọ fún wa pé man aada li waliyan faqad adhantuhu bil harb. Ànábì ní ẹnikẹ́ni tó bá ṣe kí ni o, tó bá mú ọ̀rẹ́ mi, tó bá mú lọ́tà, èmi Ọlọ́run ọba mo ti ṣe tán láti bọ́ ẹni tó ń jà. Bẹ́ẹ̀ náà ni ẹrú mi kò ní súnmọ́ mi pẹ̀lú nǹkan kan tí ó wà dá títí débi tó àwọn tó jẹ́ pé èmi Ọlọ́run ọba balẹ̀ ọlá tí mo pa aláṣẹ rẹ̀. Ẹrú mi ò ní yẹ, kò ní bò láti máa súnmọ́ èmi Ọlọ́run ọba bin nawafil, pẹ̀lú àwọn náfìlà, títí èmi Ọlọ́run ọba mi fi fẹ́ràn rẹ̀. Tí mo bá ti wá fẹ́ràn rẹ̀ lẹ́ẹ̀kan náà báyìí, mí ń di ẹni tó ṣe pé ọwọ́ rẹ̀, ẹsẹ̀ rẹ̀, gbogbo ara rẹ̀ yányá yóò ṣe kí ni, yóò di pé gbogbo ọwọ́ rẹ̀ yányá èmi ni. Àwọn àfáà ní ìtumọ̀ ẹ̀ ni pé kò ní lè fi dẹ́ ẹ̀ṣẹ̀ kankan mọ́, kò ní lè fi ṣe nǹkan kan mọ́, àyàfi tọ́lọ́run ọba àlekè ọlá yọ́nú sí. Àbí Ọlọ́run ọba àlekè ọlá kó má ṣàì ṣe èmi àti yín, kó má ṣàì ṣe wá ní ẹni tọ́lọ́run ọba yọ́nú sí, kó má ṣàì ṣe wá ní ẹni tọ́lọ́run ọba fẹ́ràn, kó má ṣàì ṣe wá lẹ́ni tó ṣe pé yóò máa ṣe ìjọsìn rẹ̀ láti fi wá kíni o, láti fi wá ìyọ́nú Ọlọ́run ọba. Tọ́ àbí Ọlọ́run ọba Allah níbi tá a dé yìí wípé kọ́lọ́run ọba àlekè ọlá kó má ṣàì yọ́nú sẹ́ni kọ̀ọ̀kan wa o, kó má dà wá láàmú, kó má fìtínà wa. Iléeṣẹ́ wa tá à ń bẹ̀ yìí, Sunna TV, Ọlọ́run má da iléeṣẹ́ náà rú o, Ọlọ́run má jẹ́ kí iléeṣẹ́ náà jóná o. Gbogbo àwọn àfáà wa tó ṣe pé wọ́n kó lé lọ́nà jíjìn, wọ́n fi wá ṣe wáàsí fún wa ń bí, Ọlọ́run má jẹ́ agbúrò burú lára wọn o. Ọlá àti tóbi ọba náà. Aṣàdúrà lẹ́ẹ̀kan sí fáwọn àfáà wa tó ṣe pé àwọn náà lè létò àgbà níbí, Ọlọ́run ọba àlekè ọlọ́mọṣẹ́ bá dúró tì wọ́n. Níkẹyìn náà, aṣàdúrà fún gbogbo àwọn tó ṣe pé wọ́n náwó, wọ́n nára nígbé kíkiní kó má dùn ó. Ọlọ́run ọba àlekè Ọlọ́run ní jẹ́ kí ọ̀rọ̀ gbèsè ayé tiyín náà, Ọlọ́run ní jẹ́ ọ̀rọ̀ gbèsè ayé tiyín náà kò ní sọ Ọlọ́run ọba. Ọlá àti tóbi ọba náà, ọlá àjẹ́ kan ṣo rẹ̀. Subhanallah, subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, Astaghfiruka wa atubu ilayk. Wasalaamu alaykum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله.